Fashomi E. Omotayo, the Executive Chairman, Ekiti State Lottery and Gaming Commission. Ekiti State Lottery and Gaming Commission. Sir, I'm glad to welcome you to this special program for this particular day.
Thank you very much.
Yes, my name is Oluwasegun Fumi Ogbimi, and on this special program today, I'll be asking what I feel well the general public should know concerning gaming and lotteries in Ekiti. How can you actually go into this? How can you make money into this? What are the due process you need to follow to actually be allowed to actually involve yourself in this kind of business in the state? So, sir, I want to go straight to my guest, Fashomi E. Omotayo, the Executive Chairman of Ekiti State Lotteries and Gaming Commission. Sir, can you just tell us what exactly this Lotteries and Gaming Commission is all about?
Thank you very much, presenter. I'm happy to be here today. Ekiti State Lotteries and Gaming Commission was enacted in 2012 through the State Assembly. And we have been on board for a while, but right now we decided that we should make the presence and the innovation and the transformation that is going on in Ekiti State, in the government of our governor, Abiodun. So we look at it from the areas, what we are going to do. Ekiti State Lotteries and Gaming Commission, we regulate business of lottery in the state. Anybody that wants to do any business or lottery or gaming in the state needs to have the required money, funds to do this business. Because the business itself is capital intensive. It's not just anyhow person that can come in and do it. As His Excellency Governor Biodun Oyebanji, he, through the way he's bringing in what we know as a, you know, an enabling environment for lottery business in the state. We have looked into what and what we need to do. And we look at it in the area of making the business to thrive. Those ones that have been in existence, they will thrive better than the way it was. I had several meetings with stakeholders in the state, and I discovered they made mention of power as a source of hindrances to their businesses. And we look at it in the way that we are going to look at it. The governor is what we are working towards, giving them an area, land space, where they can build Lotto Village. We call it Lotto Village, whereby there is going to be 24 hours power. And this will be enable the every operators that want to expand their businesses to be there. In other words, the area and the problem of power will be solved by doing that.
All right.
That one's gone. Then secondly, anybody that wants to do this business must have already, that is, experience. There must be finances. It is not something that you rob Peter to pay Paul. There must be already made money that you are going to use, because it is not something that you are going to just come in and start, you know, ripping the public and pay others. No. We look at it.
So what you're saying, there will be regulation?
There is going to be a regulation, yes.
All right, thank All right, thank you very much.
Proper regulation.
Well, ẹ̀yin èèyàn wa kákàkiri ìlú tí ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, ẹ máa wò pé kí ni arákùnrin yìí ń sọ lédè Gẹ̀ẹ́sì báyìí. Ó tẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ tó jẹ́ pé àyàsọ́tọ̀ gbáà ni, ìpínlẹ̀ ọlọ́mọ̀wé òun náà ni ìpínlẹ̀ yìí. Ó yẹ kí á jẹ́ káwọn màmá tí ń bẹ nílé, àwọn ìyá arúgbó wa, àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún, káwọn náà mọ bó ṣe ń lọ ní àwùjọ ìpínlẹ̀ Èkìtì. Àjọ kan tún ti wà báyìí tán pera wọn ní Lottery and Gaming Commission. Ó ní ṣe pẹ̀lú ká ta tẹ́tẹ́ ká jẹ, ó ní ṣe pẹ̀lú àgbékalẹ̀ ibùdó tó jẹ́ pé tẹ́tẹ́ máa wà nípínlẹ̀ Èkìtì. Ìdí abájọ tí a fi gbé adarí àjọ yìí wá sí ilé agodo wa ń bì báyìí láti wá yànnàná kan sọ fún aráàlú tó bó ṣe máa rí leléyìí o, bí ó ṣe lọ leléyìí o, ọ̀nà táwọn gbégbá leléyìí o, bó tiẹ̀ jẹ́ pọ́n ti fẹnu bà á lẹ́kùnrẹ́rẹ́ ní ọ̀nà tó jẹ́ pé à ń tẹ̀lé tó fi lè jẹ́ pé kí àṣeyọrí kí ó lè wáyé.
Tí a bá rí, a rí pé láwọn apá ibì kan iná ọba kò ṣe déédéé. A tún wá wò pé wọ́n gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún wa, wọ́n ní pé ẹ wo ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á wò àjọ yìí àti gbé kalẹ̀ náà. Kí ni àfojúsùn ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ ìṣàkóso ọlọ́lá wa Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí nípa àgbékalẹ̀ àjọ tí ń ṣe àbójútó àti ìdásílẹ̀ iléeṣẹ́ tó wà fún tẹ́tẹ́ ayò títa láti fi gba owó lọ́pọ̀ ní yanturu fún aráàlú?
Ẹ ṣe púpọ̀, olóòtú. Gómìnà wa, wọ́n nífẹ̀ẹ́ aráàlú púpọ̀.
Ẹ ṣeun.
Ìgbà tí commission yìí wà kan tó dé orí àga tán wà, kò ṣe déédéé dáadáa bóyá yẹ kó dé. Ìgbà tán débẹ̀, wọ́n wá wò pé kí ni àwọn lè ṣe láti mú ìṣedéédéé wá lórí commission yìí. Wọ́n lọ sí State Assembly, law, wọ́n pass law. Copy law yẹn lélẹ́yìí lọ́wọ́ mi ń bì.
Mo yìí ń bọ̀ wá sórí yẹn pé ṣé òfin wà tó tì í lẹ́yìn?
Wọ́n pass ẹ̀. Òfin wà.
Ó dáa.
Now, òfin tó wà tí lẹ́yìn, ṣe rí nǹkan tó wà nínú ìdíje yìí, kò ń ṣe pé tẹ́tẹ́ ni bẹ́ẹ̀ yẹn.
Bí mo ṣe sọ.
Bẹ́ẹ̀ ṣe sọ, kò ń ṣe tẹ́tẹ́, nítorí tí n bá ní ká wò ó dáadáa, nǹkan tó ń lọ nídìí ìdíje yìí, àwọn èèyàn kan wà tó ti fún ní agbára láti operate nílùú Èkìtì. Àwọn yẹn bíi Premier Lottery, wọ́n ní agbára láti ṣe operate ní ìlú Èkìtì. Ìlú Èkìtì tó wà àti Golden Chance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then àwọn díẹ̀ míì tó wà ń bẹ̀, bírú Niger Bet, àwọn ìdíje míì nìyẹn, Bet Naija, àwọn ìdíje míì, àwọn olórí míì nìyẹn. Àwọn eléyìí ti gba àṣẹ láti ṣe irú business. Nǹkan tó wá wà ń bẹ̀ ni pé tí mo sọ pé kò ń ṣe tẹ́tẹ́.
Pé káyé kó tó oríire àbí?
Kò ń ṣe tẹ́tẹ́. Ẹ jẹ́ a máa wò pọ̀rọ̀ tẹ́tẹ́ ni a lè pè ní pé ká yí koto oríire bọ́n. Mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí. Tẹ́ bá wo ìlú China, lára owó jaburata tó ti pa nídìí ọ̀rọ̀ lottery yìí, Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n fi kọ́ ìlú ibi tá à ń pè ní Great Wall of China
Káyé tẹ́tẹ́ oríire àbí? Èyí tó jẹ́ kàyéfì o.
ní 18th century, tí àwọn invaders máa wá ń disturb wọn nílùú Chinese, làwọn people ìdúró tó ń wò pé báwo làwọn ṣe lè ṣe defence yìí ìlú wọn ká. Wọ́n ṣe lottery, inú owó lottery náà fi kọ́ Great Wall of China. Ẹ bá wo ìwé ìlú university Harvard and Yale University lamẹ́ríkà, ìdí owó tó rí nínú lottery náà fi kọ́ ibẹ̀. Gómìnà wa, ọ̀gá wa, Gómìnà Oyèbánjí, àwọn náà wá wò ó pé kí làwọn lè ṣe láti mú irú oríire tí ará ìlú òyìnbó ti ṣe náà ṣe tọ́pọ̀ kí o àwa máa ṣe. Wọ́n ti gbé sínú òfin, wọ́n ti legislate ẹ̀ dáadáa. Nǹkan táwa ń ṣe ni pé a máa jẹ́ kí aráàlú rí wípé nǹkan tó ń rò lórí ọ̀rọ̀ game and lotteries yìí kò ń ṣe tẹ́tẹ́ bó ṣe báwọn èèyàn ṣe fojú wò. Tẹ́tẹ́ kọ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ìdíje oríire ni. We call it social economic development, nítorí tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, àwọn ọ̀dọ́ wa, most of them wọ́n ò níṣẹ́, ìmíì yà sí nǹkan tó yẹ kán ṣe, àwọn obìnrin wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe. But irú eléyìí, tó bá ní interest, Premier wà wọ́n ready láti fún wọn ní training láti jẹ́ kán jẹ́ principal agent and sub agent. Nírú eléyìí, commission tó bá ta ọjà tó bá ta, ibẹ̀ náà ti máa ní owó.
Ẹ ṣeun.
Mo ti rí ẹni tó yẹ pé ó ń ṣe iṣẹ́ burúkú tẹ́lẹ̀ tó rí mi nílùú Èkó, tó sọ fún mi pé tí n bá rí òun ní about 7 years ago, ọdún 7 sẹ́yìn, wípé bíi ọlọ́ṣà lòun ń ṣe. Ìgbà tó ti mú òun, tó wá fi àwọn lẹ̀ ni wọ́n wò pé iṣẹ́ wo làwọn lè ṣe. Òun ní pé òun ò mọ iṣẹ́ tóun lè ṣe, òun ò lọ school, àgbà tóun dìye òun lè kọ́ṣẹ́ mọ́, lòun wá lọ sídìí lótò. Ó fi terminal ẹ̀wọ̀n mi, terminal méjì ló wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkànṣe ètò ní a pè ètò yìí tó ní ṣe pẹ̀lú àjọ tí ń ṣe àbójútó àti ìdásílẹ̀ kòtò oríire. Àwọn náà ti sọ lẹ́yọ̀kọ̀ọ̀kan, wọ́n ti mú àwọn ilé tó jẹ́ pé tó tẹ̀ tí bábá wà níkàlẹ̀ báyìí lẹ́kìtì ń bí. Wọ́n sọ̀rọ̀ nípa òfin, bófin ṣe tì í lẹ́yìn.
Ẹ jẹ́ kí a wá wò bí eléyìí. Ibi tí mo wá ń bọ̀rọ̀ lọ nísìnyí pé báwo ni ẹni tó bá nífẹ̀ẹ́ sí àti dá irú ohun tẹ́ ẹ sọ yìí kalẹ̀, ẹ dárúkọ nípa principal agent, ẹ dárúkọ nípa individual, bóyá wọ́n fẹ́ gba terminal lábẹ́ principal agent kan, bọ́n dẹ̀ ṣe máa gba ẹ̀sùn lẹ́yìn àpò tí ń ṣe commission fún àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ ká wá wò ó, báwo ni àti rí òǹtẹ̀ ìjọba gbà? Kí ni ọ̀nà tí wọ́n fi rí òǹtẹ̀ ìjọba pé a tiẹ̀ lẹ́yìn o, ìwọ tẹ̀síwájú lórí iṣẹ́ yìí? Bóyá ó ní nǹkan tó máa mú wá ni o, bóyá ó máa ní oríkọ̀ àjọ tó máa lọ ni o, bóyá ó níbi, bóyá ó máa nídìí ká ya fọ́tò èyí tó ń pè ní pásítọ̀tì àti nǹkan àti ìforúkọsílẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní pàtàkì jùlọ lórí ìforúkọsílẹ̀ tó lóyìnbó ń pè ní registration.
Ẹ àwa kọ́ la máa ṣe yẹn fún wọn.
Ó dáa.
Àwọn tó ń ṣe yẹn fún wọn ní bí irú Premier Lottery, Bàbá Ìjẹ̀bú. Tó bá nífẹ̀ẹ́, iléeṣẹ́ wọn wà níbi ọjà, close to Fayose Market, iléeṣẹ́ wọn wà níbẹ̀. Àwọn tó bá nífẹ̀ẹ́ tó lè wá, tó lè lọ síbẹ̀ àbí kán wá sí ọ́fíìsì wa direct wọn.
Ibo lọ́fíìsì yín wà?
Ọ́fíìsì wa wà ní Trade Fair Complex ní Old Iyin Road, ibẹ̀ la wà. So tó bá rí wábẹ̀, a lè fún wọn ní direction bó ṣe lè lọ sí ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀bú. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí láti ṣerú nǹkan báyẹn, kò sí wàhálà púpọ̀, ó ní process tó máa gbà á mọ processes yẹn. The only thing táwa ń ṣe ni pé àwa la fún wọn láṣẹ.
Ok, àjọ yín wà fún pé ká fúnyàn láṣẹ.
Ká fún wọn, ká dẹ̀ rí pé kò sí
Báyóbáyó.
Báyóbáyó nínú ẹ̀. Bọ́ bá ṣe gbàṣẹ, nǹkan tó bá náà máa ṣe, wọ́n ń ṣe. A dẹ̀ ti rí àwọn tó yẹ pé iṣẹ́ yìí ó ti mú kúrò nínú ìṣẹ́, ó ti sọ wọ́n dèèyàn nínú àwùjọ.
Ẹ wá jẹ́ ká ṣe bí eléyìí. Àwọn kan máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa ń kópa nínú ìdíje yíyí kòtò oríire yìí, tó máa ń sọ kódà pé àwọn tó wà ń di yíyí kòtò oríire, wọ́n ti máa ń rí nọ́mbà tó máa jáde tó yẹ pé wọ́n á wá yí, tó máa rí pé kò ní pé wọ́n. Ẹ tàn mọ́lẹ̀ sí irú nǹkan báyìí. Ṣé tòótọ́ ni pé wọ́n ti máa ń rí nọ́mbà táwọn èèyàn fẹ́ ta tó di pé, àbí bóyá wọ́n rí pé táwọn bá lọ yí koto yìí kò ní pé wọn, ó ṣeé ṣe kó pé àwọn aráàlú ju ìbéèrè táráàlú lè béèrè lèmi ń béèrè lọ́wọ́ yín? Ẹ bá ṣí ojú ẹ̀ wò káwò.
Ẹ ṣe púpọ̀ lóòtù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kò sẹ́ni tó ń rí nọ́mbà tẹ́lẹ̀, nítorí ìdíje oríire ni, is a game of luck. But nǹkan tó wà nínú ẹ̀ ni pé tẹ́ bá play, tẹ́ bá win, ẹ má ròyìn pé owó yín ti ṣe, ẹ ti pàdánù owó yín náà, kò rí bẹ́ẹ̀. Àwọn ẹni tó play tó win, èèyàn kan ló win, but àwọn ẹni tó pọ̀ àbẹ́ àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn tí ò win, owó tán fi sí tán fi play tí ò win yẹn ò mí pé wọ́n pàdánù owó wọn. Owó yẹn ṣì ń bọ̀ padà ní àwùjọ.
Lọ́nà wo? Ẹ já wò.
Good. Now, ẹ wo, à ń pè nǹkan kan ní lottery commission tá à ń pè ní good cause money. Good causes money yìí, owó tán ìjọba bá gbà lọ́wọ́ àwọn ta fún ní ìwé àṣẹ lottery, ìjọba máa mú owó yẹn padà sí ìlú láti fi kọ́.
Ó yé mi.
Wọ́n lè fi kọ́ hospital, wọ́n lè fi ṣe school, wọ́n lè fi ṣe anything tíjọba bá rí pé ó máa ṣe aráàlú ní oore, òun náà máa fi ṣe.
Ṣé òun ní ìdí abájọ sọ pé owó yẹn ṣe ń padà?
Ó padà bọ̀.
Ẹ ṣeun, adúpẹ́.
Àwọn ọmọ tí sà then nǹkan tó fẹ́ tún sọ fún yín ni pé ẹni tó bá bá wọn ṣe ìdíje oríire yìí, tó bá rí pé òun play ẹ̀, òun ò win, kó má rò bí pé òun sanwó òun nù. Ó ń contribute sí ìdàgbàsókè ìlú ni. Bí ṣe sọ lẹ́ẹ̀kan, owó yìí ń padà bọ̀ sí ìlú. Ẹ wo ìgbà tí mo sọ fún yín ní there was ní 2016.
Ẹ nítorí àkókò wa, ẹ jọ̀ọ́, kó tó di pé ẹ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ 2016 yẹn, mo fẹ́ sáré béèrè ìbéèrè tí mo lérò pé aráàlú yóò ṣe wọ́n láǹfààní. Ẹ bàbá kópa nínú yíyí kòtò oríire, ǹjẹ́ òfin fi gbèǹdéke de àwọn kan tí ò lè kópa? Bí ọjọ́ orí wo ni àwọn èèyàn lè jẹ́ kó tó di pé, ah, èmi náà fẹ́ lọ yí bá wọn lọ́wọ́ sí kòtò oríire yíyí, mo fẹ́ fowó sí, mo fẹ́ àwọn irú àwọn wo, báwo ni ọjọ́ orí wọn ṣe ní láti tó kó tó di pé wọ́n díje?
Ẹ ṣe púpọ̀ lóòótọ́.
Ọjọ́ orí ni mo fẹ́ ká sọ̀rọ̀ nípa yìí o.
Ọjọ́ orí, ẹni tó bá ti kéré jù sí ọmọ ọdún 18 kò gbúdọ̀ ṣe. Láti 18 years upward ni òfin gbà láàyè.
Ní orílẹ̀-èdè wa ń bí àbí?
Láti kópa nínú ẹ̀. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí àti ní Èkìtì.
All right. Ẹ ṣe àdúpẹ́. Ó yẹ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ 2016.
Ní 2016, ìjọba àpapọ̀, federal government, wọ́n ṣe nǹkan kan fún grassroots school. Over 3.5 billion ní nǹkan tó kó jáde fún sport equipment láti pín fún àwọn grassroots school. Èmi fúnra mi tí mò ń jókòó yìí, èmi ni mo deliver ti Ọ̀ṣun àti ti Ọ̀yọ́ State. Mo wá wò títí tí federal government bá lè ṣerú eléyìí nípínlẹ̀ Èkìtì pẹ̀lú ìjọba gómìnà wa Bíọ́dún Oyèbánjí, wọ́n lè ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ lottery yìí dé. A dẹ̀ ti ní àwọn committee tó máa ṣe the right thing, nítorí owó tá a bá pa, tíjọba bá pa nínú ọ̀rọ̀ lottery, ó níbi tó máa channel ẹ̀ sí. Wọ́n á dẹ̀ jẹ́ kí gbogbo aráàlú mọ̀ wípé good causes money lélẹ̀ lórí ọ̀rọ̀ lottery.
Thank you very much. Well, wherever you are, this is a special program and it has to do with Lotteries and Gaming Commission here in Ekiti State, Nigeria. And we're having it with our special guest on the program, who is Fashuami E. Omotayo, the executive chairman of Ekiti State Lotteries and Gaming Commission here. Well, I want to say a very thank you for coming, but we still have more questions for you, sir, which I believe you are up to the task to actually answer the questions. First, we'll be talking. We have actually talked about this in Yoruba, but we still need to get across to the Igbo people, Igbo community, Ebira community who might not understand Yoruba language. Sir, let's quickly talk about the age limit or probably the age range for people that can actually participate, or let me say individual that can participate in the lottery and gaming business in Ekiti. Some who might likely to be the principal agents and the sub-principal agent as well. So please, let's talk about this.
Thank you very much. As I said earlier, the business of gaming and lottery, lottery and gaming business is meant for 18 years plus.
All right.
Below 18 are not permitted to participate. So whosoever that want to participate in the business is free. The only thing that will checkmate often is addiction, because addiction too is against the rules of the business.
All right.
It must be moderate. As I said earlier, the most important thing in this business is everyone that plays is a win-win matter. It's a win-win game because when you play, you win, you take away your winnings. When you play and you don't win, the government take away, the government have the reserves, and the reserve comes back to the public for the benefit of the state and for the citizens. So it's like a good scheme. It's a social development scheme for everyone in the state that desires to play lottery.
All right. Okay. Now, how do you detect addiction in the gaming of someone? Probably, how do you detect addiction of someone in this kind of gaming and lottery business? I really want to take you up from there.
Thank you very much. You see, addiction, we know whatsoever that has become your custom that you can't do without is now addiction.
Now, how do you detect this?
Good. You see, individually knows when they are addicted to something. I had the experience a few years ago. This gentleman was a banker. He's married. He came to me that I should assist him. That oftentimes he spent most of his money playing games and neglecting the family.
That's not all that good.
So, And I asked him, "What do you want me to do?" He told me that he wants to desist from play. I said, "Good. Get me a written document." He gave me a written document attached with his international passport page. And I wrote to the bet company that he should blacklist him. They blacklisted him from their platform and he can never play again. Such person, any gaming platform that he goes, his name will not be registered. Such person realized his problem and he was able to tackle it. Few months later, the wife sent a text message to me thanking me that they are now having a best of marriage.
So anyone that find himself in that situation and position, all these operators, that is the principal agent and the sub-agent, they know all those people that has become part of them. So they always caution all those people that have gotten themselves involved in excesses of it. Like you are there today, you played maybe 100 naira, 500, 1,000, you won 20,000. They were expecting you to use that 20,000 to do something better. If you come back again and play something like that, the operator, sorry, the sub-agent or the principal agent notes people like there are people that comes there often, and they always give them a cautionary measure to tell them and no, this is not, we allow the others to play.
Yes, thank you very much. Before we actually call it a day on this special program, and I quickly want to ask you this, that you give out your number for anyone who might be thinking in his or her mind to actually have more inquiries about this commission, talking about the Ekiti State Lotteries and Gaming Commission. Can you please give out your numbers, your contact numbers?
I have my contact number, but there is an official office number.
Okay, good.
It's better for me to give the office number.
All right. While we're expecting that number to actually drop, let's quickly talk about the categories of palming, permutation, probably palm 2, palm 3, one banker, three direct, and the rest, for our people to actually understand this better. Can you explain more?
I said earlier, we are not a principal.
You are not in the game, in the football match.
We are not a principal operator in this matter.
All right, sir.
We are a regulatory body. So all those permutation is not in our purview. We only regulate, and we make sure we bring transparency, equity, accountability, and
Do you settle disputes?
Definitely, we settle disputes.
Good.
We bring all those things into the business and equity so that things will be done professionally, and we brought professionalism too, so that there won't be excesses. Anybody that has challenges, that maybe you play and maybe the operator deny you your winnings, is free to contact us in our office in Old Iyin Road, Trade Fair.
All right, sir.
So our office official contact address, I mean phone number is 080.
For inquiry, right?
For inquiries, 080 70 84 88 77.
Okay.
Once again, 080 70 84 88 77. That is our office number.
Ẹ bá mi sọ ilé ìlédè Yorùbá. Ẹ ní pé ó ṣeé ṣe láti parí aáwọ̀ láàrin àwọn iléeṣẹ́ tó tán ti ń yí koto oríire. Ó ṣeé ṣe bóyá a rí ẹni tí ò jẹ àbí wọ́n hùwà àbí wọ́n jẹ tí wọ́n fẹ́ fún wọn lówó. Ẹ bá mi sọ ibi tán lè lọ.
Okay.
Ẹ tún dárúkọ nọ́mbà yín fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
Ó ṣeé ṣe àwọn tó bá ní aáwọ̀ àbí wọ́n ní nǹkan tí ò lọ déédéé láàrin àwọn àti àwọn tó bá ṣe ìdíje yìí, wọ́n lè wá sí olú ọ́fíìsì wa ní Old Iyin Road, Trade Fair Complex, Ekiti State Lotteries and Gaming Commission. A máa bá wọn yanjú ẹ̀ tí ò ní sí wàhálà rárá, kò ní ná wọn lówó kankan. Then nọ́mbà wa ní 08070848877, 08070848877.
Thank you very much. Tó ẹ̀yin èèyàn wa, níbí ni a ó rí wọn lórí àkànṣe ètò yìí tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ tí ń ṣe àbójútó àwọn iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ti ń yí koto oríire fún àti rí owó gbà. Ìyẹn ní tó bá kópa nìyẹn o, ẹni tí ò bá kópa ò lè jẹ. Tó bó ṣe máa rí lórí ètò yìí lónìí, ó tẹ̀ jẹ́ pé àkókò wa ti lọ lórí ètò yìí. Mo ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà tó wà fún àjọ tí ń ṣàbójútó Lotteries and Gaming lẹ́kìtì wa ń bí báyìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Fáṣọ̀mí E Ọmọ́táyọ̀ sà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìdìde wa o.
Ẹ ṣeun.
Bákan náà ni mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ yìí. Èyí ni ọ̀gá àgbà iléeṣẹ́ àjọ tí ń ṣàbójútó Lottery and Gaming Commission yìí, àwọn náà ni Ot Akọmọláfẹ́. Ẹ ṣeun ṣeun wa.
Diméjì Àjàyí, ẹ ṣeun. Olúwaṣeun Fàṣẹ Fàṣẹ, àdúpẹ́ lọ́wọ́ yín bákan náà. Babátúndé Moshood, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú àdìde wa. Àwa ń wò pé tó bá tún di ọjọ́ míì, ó ṣeé ṣe kírú ètò báyìí kó tó wáyé. Tó ẹni tí ẹ ti ń gbóhùn ẹ̀ náà látẹ̀ẹ̀kan ni, òun náà ni Olúwaṣẹ́gun Fúnmi Ògbímì, èyí tí mò ń dágbére pé ayọ̀ àti àlàáfíà òun náà ni a máa fi bára wa pàdé o. Ó tún di ìgbà kan náà. This is Ekiti 91.5 Ado Ekiti. Our dear listener, we have finally come to the end of this special program for today. A very big thank you to the executive chairman, Ekiti State Lotteries and Gaming Commission, Fashomi E. Omotayo, sir. I thank you once again for coming. God bless On the entourage, I have Messrs.
Thank you very much.
O.T. Akomolafe, Dimeji Ajayi, Fashe Oluwaseun, and Babatunde Moshood. I thank all of you. And to our listeners out there, I say thank you for being there for us. Oluwasegun Fumi Ogbimi is my name. Let's do this some other time. Thank you for being there. Any moment from now, we'll be hooking up with our outside broadcast crew for Ekiti State 2023 service of Christmas carols and lessons at the Obafemi Awolowo Civic Center, Fajuyi, Ado Ekiti. Do stay tuned.
Ekiti FM 91.5, the pride of radio broadcasting.